Ló lè fi ṣúgà sẹ́nu? Ta ló lè fi ṣúgà sẹ́nu? Òtútọ́ òtútọ́. Bí ò lóyún bí ò la.
Next tá a máa rí àwọn ọlọ́pàá tó máa wá, wọ́n máa lé ní 80. Sàká ẹgbẹ́ mi báyìí nìbọn ti gbà láyà báyẹn kú, ètí ìbọn bà ní bíbá yìí yẹn tiẹ̀. Àwọn olóṣèlú tí mo súnmọ́ náà ni Adédìbú.
Bàbá?
Yes.
Ẹ súnmọ́ wọn àbẹ́ kan mọ́ wọn lókèrè?
Mo súnmọ́ wọn dáadáa ni.
Irú èèyàn wo ni bàbá yẹn tẹ́ bá fẹ́ describe?
Kasnati kọjá ilé tó. Ó kọjá ilé tó. Ayé fọwọ́rọ́. Ọlọ́run gbà fún ara mi. Ká máa parọ́.
There was a time tí wọ́n sọ pé wọ́n máa ń pe bọ̀bọ́ kan ní Ejò Jímọ̀, Ejò Jímọ̀, Ejò Jímọ̀. Wọ́n sọ pé bọ̀bọ́ yẹn, ibi tó bá ti lọ báyìí, ó máa lọ já ṣọ́ọ̀bù, ó máa ṣe gbogbo ẹ̀ fún wọn bẹ́ẹ̀, ó ti máa ń ṣe gbogbo wọn. So wọ́n ṣáà sọ pé wọ́n ṣàkọ lẹ́tà ìpó sọ pé òun bọ̀ wá sádùúgbò wa ń bí báyìí, wípé òun bọ̀ wá fọ́ gbogbo ṣọ́ọ̀bù. Àwa dẹ̀ dúró dè pé ó dá, ẹ máa bọ̀ o. But àwa, nǹkan táwa kọ̀ mọ́ ládùúgbò tiwa ni pé àwọn ò kì í like pé bóyá pé kí wọ́n á máa embarrass wa ládùúgbò, àbí kí àwọn kan wá dé, kí wọ́n máa fọ́ ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù, wọ́n máa sọ pé àwọn ń jà, torí àwọn tó máa sọ pé wọ́n ń jà yẹn, wọn kì í ìjà kan náà máa ń jà, wọ́n máa fi ń jalè ni. Tó bá ná ìjà gan, nǹkan tẹ́ bá sọ pé kí ló fàdí ìjà yẹn jẹ yẹn bí wọ́n lè rí nǹkan tó yẹ kán jọ jókòó, kán jọ fi mọtí, kán gbàgbé ẹ̀ bọ̀, torí olè tó máa fẹ́ fi jà, wọn ò ní fẹ́ jẹ́ kí n so bíi pé wọ́n gba gbogbo nǹkan jẹ́. So níjọ́ yẹn náà bá ṣe gbogbo wa wà, gbogbo wa gbọ́ngbọ́n máa dúgbò wa dúró sádùúgbò kó dáa kán máa bọ̀, wọ́n náà ń bọ̀ láti fọ̀kọ̀. But nǹkan tá a kàn máa rí ni pé àìjọ yẹn ó tiẹ̀ yà mí lẹ́nu. Mi tiẹ̀ mọ̀ pé tán bá ní pé kí àwọn tó wà ní Àbújá kan dé bíbáyìí láàrin 3 hours, mi mọ̀ kan lè dé bíbáyìí. Èrò wa pọ̀ ń bíbáyìí jọ yẹn. Àbọ̀ṣẹ́ rí ọjà yìí náà, ọjà tó lágbára ni, ọjà tó jẹ́ pé ọjà lágbára ni. So àwa rí i pé ńjọ́ yẹn náà a sùn sí bíbáyìí mọ́jú, a wà nínú ọjà. Àwọn èèyàn kì í ṣe àwọn ọmọ àdúgbò, gbogbo ará ọjà náà, anybody ilẹ̀ mọ́ bọ́ àárí kẹ́nì kankan wá, anybody ti ń dunnú, inú wa ti ń dùn pé à kò tẹ̀ sí wàhálà, pé à wọ́n máa bọ̀, ẹ jẹ́ kán tiẹ̀ máa bọ̀, àwọn ò sáfù gbọ́n, ẹ jẹ́ kán máa bọ̀. Bọ̀ tíbi tá a tẹ̀ ti ń ṣeré, táwọn ará ọjà tí àwọn ará ọjà tó ti ń kọjá sínú ṣọ́ọ̀bù padà, bí iná ṣe sọ nìyẹn. Ó wá yà á lẹ́nu gba ìjà ni wọ́n sọ ṣọ́ọ̀bù náà. Ẹ mọ̀ káwọn ọlọ́jà náà dẹ̀ ni wọ́n ya wèrè gan, agbára ti pọ̀ jù. Ẹlòmíì tó bá gbágbára wọnú ọjà yẹn, nǹkan kan náà, ọ̀nà kan náà làṣà fi mú wá. So nǹkan tẹ́mi kọ́ rò ń gbà yẹn pé ọ̀rọ̀ pé ọmọ kan ń bọ̀ wá jalè, mo mọ̀ kọ́kọ́ fi yẹn scare àwọn èèyàn pé bóyá kẹ́rù fi bàyàn kan tó fẹ́ ṣe gangan ní nǹkan tá a rí tó ṣẹlẹ̀ yẹn. So àwọn ìrírí tó jẹ́ pé mi ò lè gbàgbé, nǹkan náà dẹ̀ tó wà jẹ́ kó ṣẹlẹ̀ sí, ó ṣẹlẹ̀ sí ẹ pé àbúrò ẹ̀gbọ́n ìyàwó mi ni ó ṣẹlẹ̀ sí. Ẹni yẹn náà a máa ń pè ní ọmọ òye, ìkan náà àwọn alágbára ńbàdàn náà ni, tí gbogbo èèyàn náà mọ̀ ńbàdàn, ìkan náà àwọn alágbára ni. So ṣàbẹ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ pé ó ṣàmú ẹ̀gbọ́n ìyàwó mi yẹn, mi mọ nǹkan tó dá, mi ṣàmọ̀ nǹkan tó dá wọn náà wọ́n jọ lọ sí patí kan. Ó ṣàmú ọmọ yẹn, ó dẹ̀ ní ó ní kinní kan lọ́dọ̀ tó bá gbá wọn lẹ́sẹ̀ẹ́, ẹni yẹn kò lè escape ẹ̀. So ó ṣàgbá bọ̀bọ́ yẹn lẹ́sẹ̀ẹ́ ń bíbà yìí, bí a ṣe gbá bọ̀bọ́ yẹn lẹ́sẹ̀ẹ́, so mo rò pé ah, ó ti yẹ ẹjọ́ bọ̀bọ́ yẹn. Aṣá owó tí mo ṣáà tá ná lórí ẹni tá à ń sọ, ó ń lọ bí close to 800,000 gbà yẹn. So mo dẹ̀ ní láti lọ bá, mo ní láti lọ máa bá wọn ní àdúgbò wọn pé ẹ wá o, ẹ mọ̀ pé Ajaz, ẹ mọ̀ pé wàhálà mi ò fa wàhálà bọ̀, tí n bá fa wàhálà, ẹ mọ̀ pé wọ́n máa ń pé nǹkan tí Kàmọ́ ṣe yìí, ẹ tiẹ̀ kó tiẹ̀ wá, kó tiẹ̀ sọ pé sorry lásán, tó bá tún wá àwọn ọmọ àdúgbò wá tó lọ máa ṣe wọ́n lè ṣá máa ṣe gbogbo ẹ̀ bọ̀. Èmi dẹ̀, àwọn èèyàn náà tí wọ́n sọ fún mi náà pé ọ̀lẹ ní Ajaz, ẹ kinní kan Kàmọ́ ṣe kinní kan. Mi ìṣọ̀lẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀ yẹn, mi ń ṣe, èmi ń ṣe tọ́ọ̀gì bẹ́ẹ̀ yẹn, mi ń ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ má worry, ẹ má ṣe ẹ̀yin ò gbọ́n. Ìjọ tí ọmọ yẹn mo dẹ̀ wò kó dáa, kò wá sákọ tí ò ṣe tán, mo wá filẹ̀. Mo wá rí pé jọ́tọ̀ ọmọ yẹn máa kó ní hospital, tọ́yẹ kọ́ ọmọ yẹn máa kó ní hospital lọ́la báyìí, mo dẹ̀ sọ fáwọn èèyàn pé ó yá o, ìjà tẹ́sọ́pọ̀lẹ̀ ni mí, à ń lọ síbẹ̀ yẹn lónìí o. A dẹ̀ lọ síbẹ̀ yẹn, a dẹ̀ gbogbo wọn tá a lò náà ṣẹ̀ pé so a dẹ̀ wọn.
Ẹ ṣe foundation bí
A dẹ̀ sáré ṣe nǹkan tá a dẹ̀ kúrò ń bẹ̀, so a dẹ̀ parí ìjà yẹn náà, so ìjà yẹn náà dẹ̀ lọ bẹ́ẹ̀ náà. But ẹni tí mo ń sọ yẹn, so nǹkan padà ṣe ẹni yẹn náà, so tẹ́ pé kíní yẹn náà ó jẹ́ ìbànújẹ́, ó ń jẹ́ ìbànújẹ́ fún mi títí dọjọ́ tó ní báyìí. So ṣe mọ̀ pé tíjà bá dẹ̀ ṣẹlẹ̀ láàrin èèyàn méjì, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. So tó ṣẹlẹ̀ nìyẹn. So ẹni tó wá ṣe nìyẹn gan bẹ́ẹ̀ yẹn gan náà, tó wá jẹ́ ọmọ kékeré náà, ṣe mọ̀ pé àwọn ìrírí tí mo ṣàtúnjẹ́ pé ó ń bà mí nínú jẹ́, tó jẹ́ pé Mi ò lè gbàgbé láyéláyé. Òun làwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo ra dọ́gbọ́n sọ yẹn.
Tẹ́ sọ Náà tí ejò Jímọ̀ tẹ́ sọ yẹn, wọ́n náà fẹ́ wá já ọjà, wọn wá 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 díjọ́ kejì, ṣáwọn ló wá sọná sọ́jà ni?
A ní gbogbo ara ọjà, gbogbo wa wà tá à ń ṣeré, àwọn tó ń gbá bọ́ọ̀lù ń gbá bọ́ọ̀lù lákànrí tí náà kàn sọgbẹ̀. A lè sọ pé yóò báyìí níná ti jáde.
Ó dẹ̀ bà nǹkan tó pọ̀ jẹ́.
Ah, ó bà nǹkan jẹ́ díẹ̀ ńgbà yẹn. Látijọ́ tí mo ti wà láyé mi, tí n bá sun police station rí, bóyá mo sun bẹ̀ lẹ́ẹ̀kan àbẹ́ẹ̀mejì. Nǹkan kan wá ṣẹlẹ̀. Bàbá tó ní complex, tó kọ́ complex ọjà yìí àti Pelifoam yìí, I mean, Pelifoam, wọ́n jọ ní ṣe mọ̀ pé ìjọba ló fún Camillus yẹn pé kó wá kọ́ gbogbo ọjà, but Pelifoam ó ní complex kan bí báyìí. So ó wá ní ṣẹ́rí phase four gbogbo bíbáyìí tẹ̀lé láti gbẹ̀ẹ́ phase one wà bẹ́ẹ̀, phase two, phase three, phase four ní bíbáyìí. So ṣẹ́wárí complex bọ̀bọ̀ pẹ́ẹ́lì yẹn, àyè kékeré kan wá wà bẹ́ẹ̀ tí ò ju báyìí lọ, tí wọ́n àti bàbá yẹn tọ́jọ́ ń bára wọn jà sí. So that was ìjọ Sunday yẹn. Mo wá wà níbí báyìí ìjọ Sunday yẹn. Bàbá yẹn ṣàpè mí pé kí n jọ nítorí Ọlọ́run, pé wọ́n ní wọ́n ń dí foundation tó ń ṣe níbi ọ̀dọ́ ń bẹ̀ yẹn. Ah, èmi dẹ̀ wò pé mo dẹ̀ wá ṣe complex, àmì wọ́n á tó àwọn kankan ṣe ń bíbá yẹn jọ yẹn. Mo dẹ̀ lọ síbẹ̀. Tí mo dẹ̀ ṣe débẹ̀ báyìí, mo rí pé àwọn ọmọ kéékèèké méjì kan àti boy kan náà wo ẹ kúrò ń bẹ̀ yẹn náà ṣe rí èèyàn fowó gbẹ̀ nǹkan yìí wọ́n á lọ. Ìyẹn lèmi sọ tèmi ṣe kúrò ń bẹ̀ ńjọ́ yẹn nìyẹn. Mi wá mọ̀ pé pẹ́ẹ́lì yẹn, mi mọ̀ kó máa lọ bá mi fa wàhálà pé báwo mo ṣe máa ní pé òun ní káwọn èèyàn lọ máa dín nǹkan. Èmi sọ pé kán kúrò ń bẹ̀. Bó ṣe ní pé kí n wá sí àgọ́kùnjọ yẹn nìyẹn. Mo dẹ̀ lọ yàgọ́kùnjọ yẹn, a dẹ̀ yanjú ẹ̀. Mo dẹ̀ rò bóyá ó ti tán síbẹ̀. Láti ibẹ̀ aṣáà tún lọ Òṣogbo. Láti ibẹ̀ aṣáà land sí court. Ibi tí mo fẹ́ máa fi sọ ọ̀rọ̀ àwọn ọmọ ìgboro, níbi tí mo fẹ́ máa jẹ́ kó ọmọ ìgboro kọ́ máa so bá ṣe wá kúrò, wọn ṣàlàyé mi, wọn ṣàlàyé mi tọ bail wa ní ìjọ yẹn. Mi ò dé tí kí mo tẹ̀ fẹ́ ṣe náà tí mo fẹ́ dàgbòdì kí Ọlọ́run má jẹ́. Bàbá, ìjọ tí ṣẹ́rí ìjọ yẹn gbà tí a lè mí tọ bail yẹn, ah bàbá mi, ó dá ìgbà ọjọ́ kan fẹ́ gbé mi wọnú ọ̀run pé mo wò pé kí ni mo fẹ́ bá dé. Gbàtà ṣe ìgbà tó ń ṣe kọ́kọ́ kó wa, tó ń kọ́kọ́ wa, àwọn tó wà nù Black Maria, wọn tó sọ pé mo wẹ̀ dání ní òkè nìkan. Ìgbà tó ń ṣàmọ́ ìbànújẹ́ ló jẹ́ fẹ́mi pé mi wọnú Black Maria pé kí ni mo ṣe. Ó dà ìgbà tó ṣà máa débẹ̀, wọ́n ṣà ìgbà tó ṣà ṣe wá sílẹ̀, a ṣà wọnú ibẹ̀ yẹn. Ibẹ̀ ṣáà ni gbogbo èrò ṣáà ti wá, ní gbogbo èrò ṣáà ti wá pélé mi lórí pé, "Ajaz, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?" Ó gbà pé kí ló wá pùn, kò sí kankan pé ọ̀rọ̀. Mo ṣàṣàlàyé pé bàbá Pelifoam àti bàbá contractor kan tó wá ń ṣiṣẹ́ ìbàyẹ̀ pé àwọn ni mo dẹ̀ bá wọn dá sí pé òun ló ṣà bọ̀kọ́. Mo kàn fẹ́ fẹ́ wọn ni pé mo rí ń bẹ̀ yẹn, mo wá rí pé ah, wọn ò nídìí kan máa sọ fáwọn èèyàn ń ta. Ẹni tó bá fẹ́ mọ̀, kó kàn lọ sí Agodi, kó lóun lọ kí àwọn èèyàn, á mọ̀ yìí pé tó bá ń rí oúnjẹ méjì jẹ lójúmọ́ pẹ̀lú fọkànbalẹ̀, kó jẹ́ pé oúnjẹ yẹn kò tẹ́ lọ́rùn, á máa dúpẹ́ fọlọ́run. Ìgbà tí mo dé Agodi tí wọ́n ráyè béèrè ṣe béèrè mi, tí mo dágodi ńjọ́ yẹn, bàbá, ìjọ́ yẹn ni mo mọ̀ yìí pé tó ń bá sọ kò yẹ kán sọ fáwọn èèyàn pé má jà. Mo rí ọmọ ìyá tó ń ṣẹ̀wọ̀n. Mo in fact, ah, bàbá, jàgídíjàgan ò dá o. Ẹni tó bá ń ṣe kó lọ kó jìnnà sí, kó jìnnà gidi, kó jìnnà gidi sà. Ẹni tó bá ṣe jàgídíjàgan, because jàgídíjàgan, gbà tí mo wá dénú bẹ̀ yẹn, ọjọ́ kan ni mo lò ń bẹ̀. Owó tí mo fi ṣàánú kí n tó kó ń bẹ̀ lọ́jọ́ yẹn, ₦400,000 ni. Tí mo rí àwọn èèyàn tó ń mu omi rice tí mo mọ̀ pé àwọn ẹran náà máa ń fún.
Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó pé 20 ọdún tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ jáde láyé. Tó bá di ọjọ́ 1 nínú oṣù karùn-ún, Friday, May 1st, ni a fẹ́ ṣe ayẹyẹ 28th memorial anniversary fún Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó yá, gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ẹ ti gbádùn Tọ́ba Ọ̀pálẹ̀yẹ nígbà yí ẹ̀, ẹ̀yin tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ti wúlò fún rí. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, àfèdèdára, olóhùn dídùn bí ọ̀gẹ̀dẹ̀, Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ẹ jẹ́ ká máa bọ̀ ní Continental Suite tó wà ní IBB Boulevard, Ìbàrà ní Abẹ́òkúta. Aago 10 òwúrọ̀ ní gbogbo ètò máa bẹ̀rẹ̀. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, iṣẹ́ tó ṣe sílẹ̀ ó sì ń fọhùn títí dòní. Iléeṣẹ́ Kasnati Sugar pẹ̀lú ẹbí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ló ṣe àgbékalẹ̀. Yẹmí Ṣòǹdéjìgún Àkàlà, aláṣẹ Yes FM, ní chief host. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, 070681138 21. Òpì bàbá ó hópa.
Mo rí àwọn èèyàn tó ń mu omi rice tí mo mọ̀ pé àwọn ẹran náà máa ń fún. Mo rí bàbá, ẹ wo, Ọlọ́run jẹ́ kí n experience ibẹ̀ yẹn láyé mi.
Àmín o, àmín.
Àwọn tó bá ṣe jàgídíjàgan, ẹni kan lọ síbẹ̀ yẹn, kán má lọ sí hospital, tó bá ní tó fẹ́ kú, ó lè wọ́n lè wò pé ẹ ó ti fẹ́ kú tiẹ̀ yẹn, ìgbà tó bá lọ síbẹ̀ yẹn, Á mọ̀ pé jàgídíjàgan kẹ̀, wọ́n ò ní sọ fún ẹ, wọ́n ò ní sọ fún yàn, wọ́n ò ní tó bá sọ fún ẹ, wọ́n kì í wọ́n bẹ́ẹ̀, wọ́n sì ń pamper ni, wọ́n ò ní sọ fún ẹ rárá rárá.
Ó lọ ságodi.
Ó ti nígbà kan náà ti wà rí nínú ọjà yìí, ọjà Ògùnpa.
Ọjà Ògùnpa.
Yes, wàhálà yẹn ṣẹlẹ̀ ní ìdí kan tó yẹ pé wàhálà yẹn pọ̀ gan-an. Ó ṣẹlẹ̀ pé ní ìjọ yẹn mo wà ládùúgbò, so àwọn àbúrò mi wá wá, wọ́n nípa àwọn ará ọjà ìdí kan, wọ́n náà ń bára wọn jà. So wọ́n nígbà tó máa mọ́lọ́pàá wá, wọ́n lọ́ wá mú àwọn ìkànnì àwọn àbúrò wa. Ìjọ kejì, wọn náà ti sáré gbé lọ court. Ah, kí ló ṣẹlẹ̀? Kí lẹ́ ń fà tó tó báyìí? Ó dà, mo wá sọ fún àwọn èèyàn pé ó dà, tó bá rí bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ káwa náà dúró síta pé ẹnìkan kò ní tajà, pé wáyé tán, báwo la rí ọjà ṣe máa jà tó fi wá mọ́ màdúgbò ìyẹn làwa kàn believe pé ká ṣe. Next, a máa rí àwọn ọlọ́pàá tó máa wá, wọ́n máa lé ní 80. Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní street bullet ni dé pé àwọn tí ò mọwọ́ mẹsẹ̀ gan, tí ò tẹ̀, wọ́n kàn bí àwọn ọlọ́pàá ṣàṣeyàn léṣe lọ. Ìjọ yẹn jẹ́ ìjọ tó yẹ pé mi ò lè gbàgbé láyé. Ẹni tó pàdé mi kan náà wà, Sàká, ẹgbẹ́ mi báyìí nìbọn ti gbà láyà báyìí. Ẹnìkan náà wà, òun lọ, òun kàn ń lọ báyìí ní tiẹ̀ níbọn ẹ̀ka pé ìbọn bà kan bíbà yẹn kú. Ètí ìbọn bà ní bíbà yìí yẹn tiẹ̀, ìyẹn sì wà títí dọ̀là. Ó sì wà títí dọ̀là. So ìjọ yẹn jọjọ má lè ìjọ yẹn, ìrírí tó yẹ pé nínú kì í ṣe fàdúgbò yìí nìkan, fún gbogbo Ìbàdàn yìí nọ́mọ̀ ìjọ yẹn pé nǹkan tó ṣẹlẹ̀ ìjọ yẹn ó lágbára gan. So but ìyẹn náà ló mú mi dọ́dọ̀ bàbá Adédìbú tí mo fi súnmọ́ Adédìbú dáadáa dáadáa. So torí gbà yẹn, wàhálà yẹn pọ̀ débi pé àwa gangan kò sẹ́ni kankan tó lè dùn sádùúgbò mọ́ rárá rárá rárá, tó yẹ pé wàhálà yẹn lọ gan, tó yẹ pé, but àṣàdúpẹ́ pé Ọlọ́run bá wa yanjú ẹ̀. So àwọn tó kú gbà yẹn náà, àwọn tó kú náà gbà yẹn náà máa tó gbìyànjú bí márùn-ún sí mẹ́fà, ó jẹ́ pé bọ́n kan bà tó yẹ pé àti ẹ̀ mọ́ ibi tán ti wá, tó pọ́n kàn wá rajà bọ̀ tó náà ṣàyànjú gbogbo ẹ̀ náà ṣá.
Ẹ bọ̀, kí ló fa wàhálà yẹn? Ṣáwọn kan fẹ́ gba àwọn fẹ́ gba àyè ni àbí báwo?
Wọn ṣe rí níbi wàhálà yẹn, ò mọ tó bá sọ pé kí n sọ pé kí ló ṣẹlẹ̀ báyìí, mi ò mọ nǹkan kan, but ọlá pé mo jẹ́ nìkan nínú àdúgbò, jẹ́ pé gbogbo àwọn èèyàn mọ̀ pé number one ni mí ládùúgbò. So tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀ náà, èmi náà máa ń try láti settle gbogbo àwọn nǹkan tó bá yẹ kó bá fẹ́ ṣẹlẹ̀.
Nígbà tẹ́ ẹ̀ ń dàgbà bọ̀ yẹn, ṣé lè sọ bí àwọn olórin kan tẹ́ ẹ ní fún wa tó jólókìkí nílùú Ìbàdàn yìí?
Yeah. Rasheed Ayinde.
Merengue.
Gbẹjọ. Jingosa.
Jingosa.
Sule Adigun. Wọ́n ṣàpọ̀ bẹ́ẹ̀ yẹn ṣá, Sàwábà.
Yànda Sawaba.
Yes, àwọn tírí lẹ́dà, Táyé Currency, Ọpẹ́ Federal, gbogbo àwọn yẹn ṣá bẹ́ẹ̀ yẹn ṣá.
Ta lẹ máa ń gbàgbọ́ ẹ̀ jù?
Ah, mi ò kí ń lọ party o, but Táyé Pàṣọ gangan ni, Táyé àti Pàṣọ náà ni ó bí ìlú ṣá. Yes, àwọn méjèèjì. Táyé ni o.
Táyé.
Táyé ni o, torí ẹ mọ̀, àjọ wà ń bàdàn, àjọ dàgbà ń bàdàn ni. So normal tí a ti máa ń mo ti ń like Pàṣọ tipẹ́ náà o, bọ̀ ṣe mọ̀ ẹ́ tí èèyàn jọ dàgbà láti ilẹ̀, a lè fi wẹ́n tí èèyàn kan mọ̀ ní òkèèrè ṣé o gbọ́ tó ṣẹlẹ̀ nìyẹn. But kò sí nǹkan kan láàrin Táyé àti Pàṣọ àti mi, ẹyọ kan báyìí ni wá. Ọmọ mi gidi ń tìrì, ọmọ gidi, ọmọ alálùbáríkà ni.
Mo rí bẹ́ẹ̀ sọ̀rọ̀ Pàṣọ, ẹ sọ̀rọ̀ Currency, máa ń wò pé Òṣùpá gan tó jọmọ Ìbàdàn ńkọ́?
Ẹ má bínú, Òṣùpá, èèyàn mi gangan lòṣùpá, ẹ má bínú. Bẹ́ẹ̀ mẹ́ńtọ̀ orin tẹ́ ẹ kọ́kọ́ fi sọ̀rọ̀ pé àǹtíyàn jọ dàgbà láti ilẹ̀ ṣẹ́ mọ́ Táyé àjọ wà, ṣe mọ̀ pé bí ẹ̀jọ̀ máa jọ ṣeré tó ti yé yín ló jẹ́ kí n Saheed Òṣùpá, kudus o. Mo irọ́, èèyàn mi tó ti kọ́, irọ́ o, Òṣùpá èèyàn irọ́.
Òbésèré ńkọ́? Ọmọ Ìbàdàn lòbésèré náà.
Àwọn èèyàn lẹ́ ń dárúkọ yẹn.
Ṣẹ̀fíù Àlàó ńkọ́ tó jọmọ Ẹ̀gbá?
Àwọn èèyàn lẹ́ ń dárúkọ yẹn.
Ó ìtàn tẹ́ tí ń sọ látàárọ̀ yìí, ṣé ẹ kú Ìbàdàn rárá ni?
Mo kó Ìbàdàn dáadáa.
Torí ẹ̀ sọ̀rọ̀ pé tí ẹ lu Èkó lọ́jọ́ kan lọ Abẹ́òkúta nǹkan kan.
Mo kó Ìbàdàn dáadáa dáadáa. Mo lọ Èkó, mo lọ Abẹ́òkúta, mo lọ gbogbo bí tẹ́ sọ yẹn, kò síbi tá a dé. Ògbà gbogbo ìgbà tá a wà lẹ́kọ̀ọ́ náà.
Ṣé wà lẹ́kọ̀ọ́ náà gbà?
Àwa Ní Mile 2, a dẹ̀ tó wà ní Tàfájì náà gbà kan náà.
Àdúgbò wo nìyẹn? Ìtafájì?
Yes.
Ẹ sọ yẹn mọ́rọ̀ náà, mò ń wò pé bóyá gbogbo agbára yín ò kọjá Ìbàdàn àbí kí ló gbé yín dẹ́kọ̀?
Ìgbà tó wá dẹ́kọ̀, ìgbà tí mo sọ pé àkọ́kọ́ kún school yẹn náà, táwọn wá bá a ṣe máa ṣe mọ̀ pé àwọn tó bá wọn Ìbàdàn náà gbà yẹn náà tó ti lórúkọ díẹ̀ náà, tó ń bá tí ì lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ náà, wọn tí ì believe pé ṣó ti yé yín. So gbogbo ìgbà yẹn náà, àgbà yẹn mo ìgbà tí mo kọ́kọ́ wà lẹ́kọ̀ọ́, mo wá ń ta fájì. Ìgbà yẹn mo fi máa Yes, ẹran ni mò ń tà ń gbà yẹn.
Tafájì?
Èmi àtàwọn Sego Àlàbá, ọmọ ọmọ mi, gbogbo wa, àwọn Sógbò, gbogbo wa pátápátá àjọ wà gbogbo ìgbà yẹn náà.
Sego kan náà?
Yes. Wa gbogbo ọ̀nà ńlá, gbogbo bẹ̀rẹ̀ náà lájọ àjọ. So ìgbà tí mo kó bẹ́ẹ̀ tí mi tẹran mọ́ ni mo wà ní Mile 2 lálọ́ ń ṣiṣẹ́ mọ́tò.
Àdúrà gbogbo ẹ̀dá nílé ayé ni kí ayé wọn tòrò, káwọn àgbà wa má fọ̀pá tanlẹ̀ níbùjẹ́ ẹrun. Gbogbo àdúrà yìí lélẹ́dùn wa kúkú ń gbọ́. Àmọ́ àwọn ẹ̀dá la kọ̀ tá ò gbé ìgbésẹ̀. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo mùtúmùwà, pàápàá àwọn tó ò fẹ́ ìgbé ayé ìnira fún àwọn àgbà wa gbogbo. Ilé ìtọ́jú tó péye fún àwọn arúgbó kan ti kalẹ̀ gbọ̀n sílùú Ẹ̀gbá. Mercy Health Care Home ló ń jẹ́. It's a home away from home. Ibi tí ìtọ́jú tó péye sodo sí fún àwọn arúgbó wa. Àwọn yàrá wọn jojú ní gbèsè, àyíká wọn sì rẹwà jọjọ. Ìpèsè oúnjẹ tó tọ́, tó yẹ, tó sì dára fún àwọn arúgbó. Kì í ṣe ibi táriwo ti lè ṣèdíwọ́ fún ìlera. Gbogbo àǹfààní tó yẹ àwọn arúgbó ló wà níbẹ̀. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó nílẹ̀ yìí àti lókè òkun ló ń ṣiṣẹ́ níbẹ̀. Ṣebí náà wò ló bí yọ ọ̀kẹ́rẹ́. Mercy Health Care Home wà ní Sodalamu Street, Olómore, nílùú Abẹ́òkúta. Ẹ̀lú wọn ní 08084771082. Mercy Health Care Home, ibùgbé tó rẹwà fún àwọn arúgbó wa. A ò ní rágó kẹ́yìn ayé wa o.
Ẹ graduate ní ẹlẹ́ran àtọ́nímọ́tò náà sí ẹlẹ́ran.
Ẹ mọ̀ nígbà tí èèyàn ti fi school lẹ̀, èèyàn ṣáà ní máa wojú àwọn kan kéèyàn tó jẹun. Ọmọkùnrin náà á ṣàgbéra kú pé láti wá bó náà ṣe máa wá, bó náà ṣáà ṣe máa jẹyàn. Èèyàn ṣáà ní dúró sójú kan. Ṣùgbọ́n tá a dẹ̀ lọ́tà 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 bọ̀, a wò pé wẹ́ gbogbo wọn bá nǹkan tọ́nà fún wa náà, ká gbé gbogbo ọpọlọ yẹn náà, ká gbé wá Ìbàdàn, ká dẹ̀ wá jókòó sí Ìbàdàn.
So ẹ ta ẹran?
Àtẹran
Ṣe ẹ gé tàbí ẹ ta ní oníṣò?
Gé gé tí mo
Ẹ mẹ́ran tó ń jẹ́ bókóló?
Bókóló? Mi ò mọ̀ yẹn o.
Gàràjẹ̀ ńkọ́?
Èmi ò mọ àwọn gàrájẹ́ o.
Ok, ẹ kàn ṣe ẹ kàn ń pa ẹran ta ni?
Àwọn máa gbẹ́ran wá fún wa ní orí tébù, àwọn máa gbẹ́ran wá fún wa láwọn tó ń tà. Àwa dẹ̀ máa, àwa la máa kọ̀ tẹ̀ fáwọn olóúnjẹ kéékèèké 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 tó ń jẹ.
Now, ẹ ṣiṣẹ́ ẹran fún bí ọdún mélòó?
Ó máa fẹ́ tó bí ọdún 3.
Ẹ wá kó ń diṣẹ́ ẹran, ẹ wá bọ́ sí diṣẹ́.
Mo lọ sí Mile 2 yẹn tí mo wà. Ṣe iṣẹ́ mọ́tò tí mo sọ pé mo lọ sí ń bẹ̀, kì í ṣe pé mi ì lè sọ pé mo bá wọn ṣiṣẹ́ mọ́tò. Ohun tí mo lọ sí Mile 2 ni pé ńgbà tí mo wá Mile 2 yẹn, tí mo kúrò ní, torí wàhálà kan ṣẹlẹ̀ ńgbà yẹn ní Ìtafájì, lèmi ṣe kúrò ńbẹ̀.
Wàhálà kí ló ṣẹlẹ̀?
Wọ́n bára wọn jà náà ni, wọ́n fa wàhálà náà níbẹ̀. Ìgbà tí mi ò dẹ̀ lè bá wọn dá sí, mi lágbára, èmi dẹ̀ kúrò ńbẹ̀. Mo dẹ̀ wá sí Mile 2 tèmi. So Mile 2 yẹn lèmi ṣàwà tí mi. So ó ní pàdé mi kan, Délékè. Ó ní pàdé mi yẹn, Délékè. So èmi àti ẹ̀ láṣàjọ wà níbẹ̀ yẹn. So àṣà ibẹ̀ náà láṣà wà àti ń bá àwọn onímọ́tò yẹn náà, àgbègbè wa náà àṣàjọ wà, àjọjọ ń ṣiṣẹ́. So.
Bá a ṣe ń bọ̀ látàárọ̀ yẹn, ká tó débì, èèyàn tó jọ wọ́n mọ́lẹ̀ sókè wọ́n tó 50. Kí ló ṣẹlẹ̀? Báwo ló yẹ jẹ́?
Iṣẹ́ náà ni.
Ṣáfà nìyẹn ni?
Mi kì í ṣàfà.
Olóṣèlú?
Mi kì í ṣe olóṣèlú, ṣùgbọ́n mo jẹ́ kan ní ọmọ bíbí àdúgbò yìí. So
Àbẹ́yìn ní baálẹ̀ bíi?
Èmi kan baálẹ̀ o.
Ẹ n tí mò ń sọ yìí, mo fẹ́ káwọn èèyàn understand ẹ. Bá a ṣe ń bọ̀ láti Cocoa House yẹn, ká tó jáde lásán, bàbá o, nígbà tá a tún máa débẹ̀, gbé fún ẹnìkan ọ̀ràn tí kì í ṣe nìyẹn tún sáré wá.
Ọlọ́run bọ́lá ṣe kọ́ nìyẹn. Kò kí ń ṣe pé bóyá kò í ṣe agbára, kò dẹ̀ kí ń ṣe oògùn nírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Nǹkan tọ́nà kàn kọ́, Ọlọ́run kan ṣe yẹn fún mi bẹ́ẹ̀ yẹn náà. So gbogbo, kì í ṣe bíbá ẹ nìkan.
Kò ń ṣe bíi nìkan.
Kì í ṣe bíbá ẹ, gbogbo Gbogbo Ìbàdàn yìí, kò síbi tá a bá ní gbogbo Ìbàdàn yìí kọjá, mọ́tò yín tẹ́ gbé dání yẹn tí ì ṣe pé mọ́tò tèmi, wọ́n á tún mọ̀ pé mo wà ń bẹ̀, wọ́n á tún dá yín dúró, wọ́n tún máa dá mọ́, wọ́n tún máa kí wa.
So, kò sẹ́ni tí ò mọ̀ yín Ìbàdàn.
Ah. Kò sí.
Ṣẹ́yìn làbúrò governor ni?
Mi ò ṣàbúrò governor.
Àbúrò kábíyèsí?
Mi ò ṣàbúrò kábíyèsí.
Irú iṣẹ́ ìlẹ̀ á ṣe tẹ́ pé gbogbo èèyàn ló mọ̀ Ìbàdàn?
Ah, wẹ́, gbogbo èèyàn ló gbọ́dọ̀ mọ̀ mí torí pé kí ni, mo jẹ́ nìkan ó jẹ́ pé mo máa ń ní pé káwọn ọmọ àwọn ọmọ gbòòrò, mo jẹ́ nìkan ó jẹ́ pé mo máa ń ràn wọ́n lọ́wọ́ dáadáa. Ẹni tí kò bá níṣẹ́ lọ́wọ́ nu wọn, mo máa ń try láti lọ mú lọ kọ́ṣẹ́. Tó bá dẹ̀ tó kọ́ṣẹ́ yẹn náà tán, a máa ń ní nǹkan, mo máa ń ní nǹkan tọ́nà máa ń pé ká fi support.
Ká sọ bí bàbá aláyé nìyẹn àbí tó lówó lọ́wọ́?
Ah, bẹ́ẹ̀.
Àbí ẹ tó bá rọmọ gbòòrò tó mú ń gbòòrò tó lọ ní kó kọ́ṣẹ́ tó tún fún lówó.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ nǹkan bẹ́ẹ̀ náà, àwa náà nínú ìgboro náà làwa náà ti dàgbà.
Ok, ọmọ gbòòrò ní.
Mi ń ṣe ọmọ gbòòrò bẹ́ẹ̀ yẹn náà o, mi ń ṣe ọmọ gbòòrò pé bọ̀ pé ká ṣáà máa wò pé kọ́nà ń ṣàánú yàn, kí wọ́n dẹ̀ máa wò àwọn tó bá kù díẹ̀ fún nínú gbogbo agbègbè yàn. Number one mo jẹ́. So táwọn èèyàn náà wọ́n dẹ̀ fi yẹn mọ̀ mí, yẹn náà wọ́n dẹ̀ sì máa ń.
Ẹ mọ bí gbogbo Ìbàdàn ṣe wá mọ̀ yín, báwo lọ́n ṣe wá ẹ̀dẹ́n tí gbogbo Ìbàdàn mọ̀?
Kò síbi tí mo bá dé Ìbàdàn tán bá ti gbórúkọ mi, gbogbo wọn ti mọ̀ mí.
Ẹ ṣiṣẹ́ sábẹ́ orúkọ yẹn ni àbí?
Kì í ṣe pé mo ṣiṣẹ́ sábẹ́ orúkọ ni, mi ṣiṣẹ́ sábẹ́ orúkọ lọ́làwà náà ni. Kì í ṣe pé bẹ́yàn ẹ mọ̀ pé ọ̀nà méjì náà wọ́n fi máa ń mọ̀yàn. So bí pé bóyá kéèyàn nice, ọ̀wọ́ kó yẹ pé èèyàn kàn jẹ́ bóyá pé ọ̀wọ́ kó yẹ pé èèyàn jẹ́ bí ẹnìkan ó jẹ́ pé bóyá ó níṣẹ́ kan tó ń ṣe tó yẹ pé gbogbo èèyàn fi mọ̀. So ọ̀nà tó ń fi mọ̀ mí náà nìyẹn.
Ṣé ẹ mọ ẹni tó yọ lẹ́bẹ́ sí Pàṣọ, Élí?
Mo mọ̀.
Jọ́ tí Pàṣọ sọ pé, "Ah, Eli ṣeun tó dùn mí, Eli ṣeun tó dùn," kàkà kó gbowó ta lẹ́bẹ̀ẹ́ ló yọ sí Pàṣọ. Mo yẹ bẹ́ẹ̀ ni tó tóbi ni.
Ta ni Élí?
Ah, mo kàn gbọ́ sórí ẹ̀ pé ìgbà tí Pàṣọ wa kọrin ní BCOS nígbà yẹn, kódà wọ́n fa wàhálà kan bẹ̀ níbi tí mo ti mọ̀ nìyẹn.
Ṣé ẹ mọ̀ lójú àbẹ gbọ́ sítórì ẹ̀?
Mo kàn gbọ́ sórí ẹ̀ ni.
So kì í ṣe pé ríra àbí?
Ẹ̀mí rọ mi ò rí.
Ẹ mo fẹ́ mọ̀ alágbára bíi mélòó kan tẹ́ ti pàdé rí n'Ìbàdàn tàbí tẹ́ lè sọ̀rọ̀ wọn díẹ̀ fún wa.
Àwọn alágbára pọ̀ n'Ìbàdàn, tó ti yé yín?
Yes sir.
Bọ́dẹ̀ ṣe pọ̀ tó yẹn, gbogbo wọn bọ́n ṣe wà nìbàdàn yìí, tó kò sálágbára tó wà nìbàdàn tó máa sọ pé òun ò mọ̀ mí. But alágbára tó bá wà nìbàdàn yìí o, tó máa sọ pé òun ò mọ̀ mí, á jẹ́ pé kì í ṣe Ìbàdàn ló wà. Nínú wọn ni tá a bá ń sọ̀rọ̀ àwọn alágbára, Tọ́mì wà ń bẹ̀.
Tọ́mì, àdúgbò wo nìyẹn wà?
Ọmọ àdúgbò wa ń bíbá yìí náà ni.
Ok, Tọ́mì.
Yes. Tó bá ń dá ọkọ̀ àwọn alágbára, Ìgbòho wà ń bẹ̀.
Gbòho.
Ìgbòho Òòṣà.
Sunday.
Yes, Bàkó wà ń bẹ̀, Bàkó wà ń bẹ̀, ọmọ alájà wà ń bẹ̀.
Ọmọ alájà, àdúgbò wo nìyẹn?
Pópó nìyẹn wà ń tiẹ̀.
Pópó, pópó.
Bẹ̀rẹ̀. Àwọn people yẹn mi àti wọn kì í jọ
Ẹ kì í jọ, ẹ kàn máa-
Bọ̀ kò sẹ́ni tí ò kò
Tí ò dá àjá sí mọ̀.
So bọ̀dá gbogbo wọn yẹn àtijọ́ Tó ti yé bẹ́ẹ̀ Ẹ̀hẹ́, so bó ṣe wà ní.
Ó ti yé mi. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọ̀rọ̀.
Kò sí nǹkan kan nínú jàgídíjàgan sà.
Kò sí nǹkan kan.
Kò sí, ẹ wò ó, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Gbogbo àwọn tó ń bá ń ṣe jàgídíjàgan, ìmọ̀ràn tèmi fún wọn ni pé àwọn ọmọ ìta yẹn, ó máa ń ní step, ó máa ń ní step. Ṣẹ́rí kó tó di pé bóyá pé wọ́n ń ṣàdá, wọ́n ń gúngò, wọ́n ń yìnbọn, àti bí pé wọ́n ń sùn ta kéékèèké yẹn náà, wọ́n ti kọ́kọ́ máa ń bẹ̀rẹ̀. Ṣó ti yé yín? Ṣẹ́rí ìmọ̀ràn mi fún wọn gangan gangan ní ìsìn gangan gan jù ni pé gbogbo àwọn tí ìyá, gbogbo àwọn tó mọ̀, gbogbo àwọn tí ìyá pátápátá tó mọ̀ pọ̀ mọ́ òun ò sínú ilé. Ṣe rí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ náà, ó wà látọwọ́ àwọn òbí wa o.
Lọ́nà wo?
Á dáa fún yín. Ṣe rí àwọn nínú ọjà yìí lásán, àwọn ọmọ tí ò ju 7 years, 10 years ló wà tó wọ́n ń bá wọn gbé ẹrù. Wọn ò ti torí ẹ̀ lọ, wọn ò lọ kọ́ṣẹ́, wọn ò lọ school mọ́. Ṣèbí ìyá kan ló bí wọn.
Àwọn ọmọ tó ń gbẹ́rù láàrin ọjà.
Láàrin ọjà gan. Ara àwọn ọmọ tó ń gbẹ́rù yẹn náà lè máa rí, wọ́n máa link to à ń ṣa pépà, à ń ṣa kínní, à ń ṣa ibẹ̀ náà máa ṣe di pé wọ́n ń gbé wọn lọ jalè. Ṣé rí àwọn nǹkan yẹn náà, ó wà lọ́wọ́ àwọn òbí. Ṣé rí ọmọ, kéèyàn tó lè fọmọ sílẹ̀ yìí pé yes, ah, ó ti tó ìgbà kan ní 18, Ìsìn yóò yẹ kán jẹ́ kó wọ́n máa wọ bíi 20, 25, because ṣe láti ìsìn ọmọ 10 years nísìn, nǹkan tó corruption tó wà lórí ẹ̀ ó ju ọmọ 50 years lọ.
Hey.
Ṣé wá wo, ẹ wá wo irú àwọn gang yẹn nísìn báyìí, ọmọ tí jẹ́ pé 15 years, tó jẹ́ pé tí bàbá ẹ̀ bá ní jókòó, ó máa jókòó. Tó bá ti ijọ́ tó bá ti lọ meet àwọn yẹn, tán bá ti lọ, tán ti kíra wọn báyìí, ìjọ yẹn ayé ọmọ ẹ̀ bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní stain yẹn, ó ti ń bàjẹ́ lọ díẹ̀díẹ̀ nìyẹn. So àwọn òbí wa kán jọ̀ nítorí Ọlọ́run, kán mójútó tí wọ́n ṣe mójútó ọmọ nígbà yẹn, ayé yẹn ti lọ. Kán double ẹ̀, in fact double up gan ni lọ́wọ́ yìí, because gbogbo àwọn ọmọ tẹ́ rí sìn, wọ́n ṣe bí wọn báyìí, a brain tàwa ó máa ń tó 10 years kí ọpọlọ wa sọ pé wọ́n ti ṣé bọ́n ṣe bá wọn sáyé báyìí lọ́pọlọ wọn ti ń ṣiṣẹ́ lọ. So àwọn ọmọ tó ń bá sọ pé wọ́n wà ń gbòòrò ní ìsìn báyìí, àwọn òbí wọn ni kán jọ̀ nítorí Ọlọ́run, kán bá wa tún wọ́n ń try o, but kán tún jọ̀ ọ́ Kán tún gbìyànjú sí i.
Kán túbọ̀ gbìyànjú.
Ilé POP kò sí nìbàdàn, kò sí lọ́yọ̀ọ́.
Àwọn tèmi gan kọ́ fúnra tí mo ti kọ́, tí ì ṣe 15, tí ì ṣe 20 years, POP ni. Kí Portable tó kó tó sọ pé òun fẹ́ ṣe POP lára Ìbàdàn tí ń ṣe POP. POP Portable tí kọ́lé tí mo ti kọ́lé tí mo ti ṣe POP ẹ̀. So báwo wá ni ó wá fi sọ pé ará Ìbàdàn ní
Ṣé ẹni bá ṣe ń sọ̀rọ̀ pé àwọn èèyàn ṣe jàgídíjàgan ìpátá yẹn, mo fẹ́ ní Portable, ẹ like ẹ?
Ah, mo láì Portable. Nǹkan tí Ọlọ́run bá kádàrà mìíràn kéèyàn fi máa gùnkè.
Kó máa ṣe lọ.
Kó máa ṣe lọ o. Nǹkan tèmi rí Portable sí lọ́dà yìí pé tí ò bá ṣe àwọn nǹkan tó ń ṣe yẹn, bóyá wọn ò ní gbọ́ mọ́. Tó bá yẹ pé nǹkan tó ń ṣe yẹn náà ló fi máa máa gbọ́ wẹ́.
Kó continue.
Àbí tó bá yẹ pé nǹkan fi máa máa kádàrá ń kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì orí epo, ẹlòmíì iná ló mú wá, ẹlòmíì wọ́n sọ pé omi, ẹlòmíì wọ́n ṣáà ní bẹ́ẹ̀ ni bọ̀dù ṣe ní.
Ó ṣe rìn ní.
So èmi ò
Bọ̀ lákòótán ìṣá, ẹ ń ṣe POP nìbàdàn.
Ah, a ti ń ṣe POP over 30 years. Kì í ṣe àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kí over 30 years wọ́n ti ń ṣe POP.
Yes, POP.
Ah, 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 POP. Ah, ah.
Ilé ìtura kan wà nìbàdàn gbà kan, mi mọ̀ bóyá ẹ gbúrú ẹ̀ rí, D Rovans Hotel.
So mọ bí tá a wà yìí ṣá, olórin tó jẹ́ gbajúmọ̀ tí ò bá tí ì débí wọn tí mọ̀ káàkiri àgbáyé.
Bẹ́ẹ̀ni, asúnbẹ̀rí a lọ kọ́ àwọn olórin kọrin bẹ́ẹ̀ tá a wọ bẹ̀.
Bí àwọn olórin wo?
Bí Pasuma wa bẹ̀rẹ̀, Òbísèré wa bẹ̀rẹ̀, Wàsíù Àyìndé wa bẹ̀rẹ̀. Kò tẹ olórin tí ó bá ti wà bẹ́ẹ̀ yẹn á jẹ́ olórin tó ń tí mọ̀ rárá rárá.
Tí ò tí wọ D
Tí ò tẹ̀ tí ò
Ní Ring Road.
Ah, irọ́, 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 ah, oh, irọ́, ò tí ì kọrin náà. Nígbà tí Rovers jẹ́ D Rovers, tó bá ti wà bẹ́ẹ̀ wá kọrin, ò tí ì kọrin.
Àwọn olóṣèlú ńkọ́? Àwọn olóṣèlú wo lẹ súnmọ́ ńgbà tẹ bẹ̀rẹ̀ ìgbésí ayé à ń talẹ̀, à ń ṣe gbà ń ṣe?
Àwọn olóṣèlú tí mo súnmọ́ náà ni Adédìbú.
Bàbá?
Yes.
Ẹ súnmọ́ wọn àbẹ́ kan mọ́ wọn lókèrè?
Mo súnmọ́ wọn dáadáa ni.
Bàbá Adédìbú?
Yes.
Irú èèyàn wo ni bàbá yẹn tẹ bá fẹ́ describe wọn?
Èèyàn gidi ni bàbá wọn lọ́dọ̀ tèmi o, torí bàbá jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó máa rí ẹni tí ẹni táyé ẹ̀ ti dáa, tó jẹ́ pé ó mọ̀ kó ti dáa, tó jẹ́ pé ó tún wá ń wójú kòkòrò sẹ́ pé owó ò lè ṣe ó dìgbà tá a bá kó gbogbo ẹ̀ tán, ó máa wá mú ó máa mú owó ẹni yẹn, á wá gbé ẹlòmíì tí ò jẹ́ kankan, the same tí ní tọ́jọ́ fẹ́ ṣe, á wá fowó yẹn, á lọ fi ràn election fún yẹn, tí yẹn dẹ̀ máa wọlé. And tó bá dẹ̀ dọ́dọ̀ bàbá Adédìbú, tó bá lọ forúkọ ẹ̀ parọ́ níbì kan pé òun ni kí tó bá fi lè déwájú ẹ̀, tó bá fi mọ̀ pé forúkọ ń parọ́, ẹni tó bá ní nǹkan á gba nǹkan ẹ̀ fún padà. So láwọn ọ̀nà tèmi mọ̀ sí nìyẹn.
Ìyẹn bàbá Adédìbú.
Ìyẹn bàbá Adédìbú tí mo mọ̀, tó jẹ́ ó jẹ́jẹ́ èèyàn kan tó jẹ́ pé nílùú Ìbàdàn yìí, olóṣèlú ńlá tí ò sẹ́ni kankan tó máa sọ pé òun mọ̀.
Ìkan wà tẹ́ sọ yẹn tí mi ò kò yé mi o. Ẹni tó bá rẹ́ nìkan tó lówó tó fẹ́ ṣòṣèlú, wọ́n máa gbó lọ́wọ́ ẹnìkan, àbí báwo lẹ pé?
Pé as in, ó jẹ́ èèyàn kan ó jẹ́ pé tèmi sìn, èmi ò lówó lọ́wọ́, but mo ti wà lọ́dọ̀ bàbá, mo dẹ̀ ti máa ń bàbá máa ń rán mi ṣe máa ń ṣe, ó máa ń so tó yẹ pé òun náà olóṣèlú náà dẹ̀ ló náà. But ẹ̀yin ń sìn, ẹ̀yin gbówó dání, ẹ fẹ́ ṣe honourable, èmi ò lówó lọ́wọ́, mo fẹ́ ṣe honourable. Bàbá máa try láti ó máa try láti sọ pé ìwọ náà máa débẹ̀, má worry, but wọ́n á try láti lo owó tiẹ̀ fún ẹni tí ò ní yẹn láti lè jẹ́ kẹ́ni yẹn débẹ̀. But ẹni yẹn náà tó gbowó lọ́wọ́ ẹ̀ náà kò sí ní oyin yẹn náà sì máa padà rí
Ṣé lè fún alápẹ̀rẹ̀ irú ẹ̀tàn ti ṣe tẹ́ mọ̀?
Ah, mi ò lè sọ pé àpẹẹrẹ, mi ò lè sọ pé àpẹẹrẹ mélòó kan, mi ò lè sọ pé ẹyọ kan àbí méjì bọ̀. Ṣe mọ̀ pé nǹkan tí mo mọ̀ ní pé nǹkan tí ń gbà yẹn, gbogbo wa pọ̀ nínú Adédùbú tọ́kí tó bá ti ń tó bá gbẹ́jọ́ wá, bọ́n ṣe máa ń dájọ́, bọ́n ṣe máa ń sọ, gbogbo wa máa ń rí bó ṣe máa ń tó ṣe máa ń dájọ́, so ló jẹ́ ká mọ̀ yìí pé irú èèyàn báyẹn ni bàbá jẹ́.
Gómìnà mélòó lẹ ti mí ní tẹ́ ẹ bá ṣe tẹ́ ẹ lè kà fún wa nígbà tẹ́yìn ti gbọ́njú ń bàdàn?
Olúnlọ́yọ̀.
Olúnlọ́yọ̀ọ́. Ah, bàbá Olúnlọ́yọ̀ọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn tí wọ́n ń kọ́?
Àwọn Lam Adésínà.
Ok, Lam.
Olúrin.
Olúrin.
Súnwósùn.
Nwosu náà ti ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ rí. Láyé military. Ẹ jẹ́ ká lọ sí tolóṣèlú.
Lam. Lam Adésínà.
Lam Adésínà.
Ládọjà. Àkàlà, Ajímọ̀bí, Ṣèyí Mákindé.
Tẹ́ bá fẹ́ score àwọn gómìnà yẹn, èwo ló ṣiṣẹ́ jù?
Ah, gbogbo gómìnà ló ṣiṣẹ́ o. Gbogbo gómìnà ló ṣiṣẹ́.
Ṣé gómìnà kan ti ṣe gómìnà lẹ́ẹ̀mejì rí?
Ajímọ̀bí ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
Ṣèyí náà ti ṣe.
Ṣèyí náà ṣe.
Bọ̀bọ̀ lọ́dọ̀ ti Ajaz, gbogbo gómìnà ní.
Gbogbo gómìnà dà.
Wọ́n ti wọ́n tán o, àwọn ẹ̀ṣẹ̀ nǹkan rẹ̀.
Àfi ń bọ́lọ̀ ń sọ̀rọ̀ ni.
Àwọn gbà fúnra rẹ̀.
Tó ń ṣe sọ́lọ́run lọ́wọ́.
Láíláí láíláí, kò ní dá fẹ́ni tó bá sọ pé òun gbà ẹ̀fọ́ náà.
Ṣáwẹ̀ ṣe pàtàkì fún wa ṣá.
Ah, ó ṣe pàtàkì o, torí ẹni tó bá wọ pé kò sọ Ọlọ́run kò mọ nǹkan tó ń sọ nìyẹn.
Kí ni tọ́lọ́run àtàwẹ̀?
Àwẹ̀ ṣe pàtàkì. Gẹ́gẹ́ bí a ṣe kí á ti gbàtà ti gbé wa, a gbọ́ pé nínú Kùránì náà làwẹ̀ náà ti yan àwẹ̀ fún wa pé ká máa gbà á. So but ní nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ní nǹkan tó ń ṣẹlẹ̀ nẹ́ẹ̀tì táyà gbọ́ngbọ́n sí, a rí i pé bíi àwẹ̀ gbígbà, bíi ká sọ pé bíi Ọlọ́run rán wa, ṣó ti yé yín?
Ẹ sọ ń sìn pé nínú Quran lẹ ti bá.
Nínú Quran ni o, bẹ́ẹ̀ ni. Ẹ máa gbọ́ ṣe mo sọ fún yín pé gẹ́gẹ́ bí wọ́n bá ṣe gbọ́ láti ilẹ̀ tán fi kọ́ wa pé àwẹ̀ yẹn wọ́n yàn fún wa láti inú Kùránì ni. Ṣùgbọ́n nígbà táwa náà wá ń dàgbà ń sìn, táwọn tẹ̀ wá ń gbọ́ nǹkan tó tẹ̀ wá ń sọ ní orí nẹ́ẹ̀tì ń sìn, àwọn olówó èkó àtàwọn àfáà tó ń a rí i pé most of àwọn ọ̀rọ̀ tó ìtàn àwọn nǹkan yẹn, kì í ṣe pé bóyá náà ló jókòó ọjọ́ ń a rí i pé tàn Ń bọ̀ á padà rí i pé torí debate tán ṣe yẹn, ó ń jẹ́ kó máa fi yé wa pé ọ̀rọ̀ tán ní ṣé bẹ́ẹ̀ ṣe wá bá mi ní ìsìn náà, tó bá tó 200 years tán bá sọ̀rọ̀ mi náà, ìtàn kan náà nígbà yẹn náà, kì í ṣe pé ẹni yẹn náà dàbí ìgbà tó jẹ́ pé kò sẹ́nì kankan àyàfọ́ Ọlọ́run.
Tó ń bá wọn sọ. Kábíyèsí.
Àyàfọ́ Ọlọ́run.
Ó dà.
Ká sọ̀rọ̀ kaba bẹ́ẹ̀, òun ni iye ọmọlúwàbí. Ẹ jẹ́ kí n sọ fún yín nípa ilé ìgbafẹ́ ìgbàlódé tó dúró digbí bíi tòkè òkun, àkọ́kọ́ irú ẹ̀ nípínlẹ̀ Ògùn. Ó kọjá bẹ́ẹ̀, ó bù háyà. GB Citadel Hotel and Suites, ó wà ní Justice K Ọ̀nàfẹ̀sọ̀ Avenue, Ọlọ́rundá, Ọ̀bádà Òkú, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ẹ lè gba Federal Housing Estate tàbí Abúlé Mẹ́kò, Ọ̀bádà Òkú wọlé sọ́dọ̀ wa. Àwọn yàrá bíi tòkè òkun, yàrá ọlọ́lá, executive rooms pẹ̀lú oríṣiríṣi àwọn ohun amáyédùn gbé tí ẹ ó máa rò wípé ìlú ọba lẹ́wà, swimming pool ìgbàlódé, iná tí kì í ṣẹ́jú, ohun mímu àti jíjẹ aṣaralóore, yálà tilẹ̀ yìí tàbí tòkè òkun, àyíká tó pọ́nilé pẹ̀lú ààbò tó péye. Àwọn ọkọ̀ bọ̀gìnì ọlọ́yẹ wà láti gbé yín láti ibikíbi wá sí GB Citadel Hotel and Suites. Ẹ kàn sí GB Citadel Hotel and Suites lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09134085504 tàbí 08055715423. GB Citadel Hotel and Suites, jayé àjẹdọ́gba.
Ajaz.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rẹwà tó yìí, pẹ̀lú gbogbo báwo lẹ ṣe ń kó pẹ̀lú àwọn obìnrin, torí bẹ́ẹ̀ ṣe ń bọ̀ lẹ́ẹ̀kan yìí, obìnrin kan fìdí gba yín báyìí, bóyá torí ẹ̀ ń gbàwé ẹmọ́rí tẹ̀ ti dànù.
Irọ́ o. Ṣọ́ọ̀bù ara àwọn ṣọ́ọ̀bù ìyàwó mi.
Ok, ṣáwọn ló ń ṣàwùsẹ̀ yín?
Náà ó dàbí customer ni, bóyá aṣọ tó fẹ́ rà ló ń yẹ̀ wò.
Ló ń yẹ̀ wò.
Òun ò mọ̀ pé mi fẹ́ kọjá.
Ok.
So kò mọ̀ rárá rárá, ó kọ̀ wá coincidence.
Ó wà coincidence ni.
Kò mọ̀ rárá.
Ìgbà tá a tún fẹ́ wọlé kan, ìkan tún ń ṣe ajá yẹn kọ́.
Irọ́, ẹ bí pé ẹ mọ̀ pé ẹ tí bá yẹ pé ẹ̀yin tẹ́ gbé mi dé ibà, mo ti dé kán bí mo ti dé ibà, mo ti bí mo ti dé ibà inú ọdún yìí.
So gbogbo àwọn tó jẹ́ client mi tó wọ́n ti Ló jẹ́ kán máa kí mi bẹ́ẹ̀ yẹn.
Wọ́n ti rí tipẹ́. Ọjà rèé, ọjà obìnrin tún ni.
Ẹ bẹ́ẹ̀ ni, ọjọ́ obìnrin, obìnrin àtọkùnrin náà ni. Ó kàn yẹ pé obìnrin, tá a bá sọ pé obìnrin 100, a máa sọ pé ọkùnrin 80.
80.
Ẹ̀hẹ̀, bó ṣe wà ní.
Ajaz, ìmọ̀ràn wo lẹ fẹ́ fún àwọn èèyàn tó ń wò wá báyìí tí wọ́n ń ṣe jàgídíjàgan?
Ah.
Torí ṣe rí náà ọ̀rọ̀ tẹ́ sọ, ìkan wà tẹ́ sọ pé ẹnìkan wọ́n ń sọ pọ̀lẹ̀ ní ẹ lè jà, ìgbà tó ń fẹ́ fi wọ́n lẹ̀ lọ hospital, ẹ padà lọ́bẹ̀. Ẹ wá ẹ ṣì ń rò dì í sìn pé ìmọ̀ràn lẹ fẹ́ fáwọn èèyàn tó ń ṣe jàgídíjàgan sìn, tó ń ṣe pátá?
Ṣe rí Nàìjíríà nowadays, èmi rò bóyá ẹ̀kan tó máa báyàn sọ̀rọ̀ kéèyàn tó gbọ́ ṣá. Ah, ah. Kò yẹ kán báyàn sọ̀rọ̀ kéèyàn tó gbọ́ mọ́. Ẹ mọ̀ pé tán bá ṣẹ̀ṣẹ̀ ń sọ fẹ́yàn ní ìsìn, ọmọ tí mo bẹ́ wọ́n lè máa sọ fún pé, "Ah, ọ̀gbẹ́ni jàgídíjàgan ìpátá òun ni," bí àwọn ọmọ ọdún 5, 6 torí wọn ò tí ẹ mọ ọdún 10 ní ìsìn, ó ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Tí o tá bá wò pé ẹni tó wá tó 20, 30 years, tá bá sọ fún pé, "Ah, ọmọ má jà, má ṣe kíní kan," ó dàbí ìgbà ó jẹ́ pé à ń jẹ́ kó máa yọ̀ ni. Because ṣẹ́rí ẹ sọ yẹn, mo fẹ́ sọ pé almost every day ni mo máa yan ó ní mo máa ń ṣe láti jẹ́ kí jàgídíjàgan kókó life ọmọ ẹ̀dá, èyí tó jẹ́ ojú ọ̀nà gangan, òun gangan ni kẹrin. Ìyẹn ni gbogbo ṣé gbogbo àwọn tó jálágbára ń bàdàn, wọ́n mọ̀ mí fún yẹn, number one. So bí mo ṣe wà ń bíbà yìí, tí mo ṣe wà ládùúgbò yìí, wọ́n máa ń pè mí kí wọ́n á lọ bá wọn tún àdúgbò ẹlòmíì ṣe, pé kí wọ́n á lọ bá wọn yanjú pé nǹkan báyìí, nǹkan báyìí. Tá bá dẹ̀ débẹ̀, wọn náà wọ́n tún máa ń pàtẹ́wọ́ fún wa. Ìmọ̀ràn mi fáwọn èèyàn tó bá ń ṣe jàgídíjàgan sí, kí wọ́n lọ fọ wọn kán má jẹ́ kẹ́nì kankan sọ fáwọn. Téèyàn kan bá ń sọ fún wọn, á máa dàbí ìgbà ó jẹ́ pé nǹkan tó ń ṣe yẹn, bóyá ó ní kò sí ìtumọ̀ kankan rárá.
Ọ̀dà, mo fẹ́ ká tó mú kinní kan wá sí ìrántí. Àwọn olóúnjẹ wo ló popular dáadáa ń bàdàn?
Ìyádùn ní.
Ìyádùn ní.
Ìyádùn ní.
Challenge kọ́ ní ìyá yẹn wà.
Ẹ challenge, ìyá yẹn ti kú. Ẹ ọ kí orúkọ woman tó wà ní orí Festac yẹn náà? Iná Straight.
Iná Straight. Ìyá kan tún wà Iná Straight.
Yes, ìyá kan tó wà Iná Straight.
Ṣámàlà nìyẹn náà ń tà.
Yes, ìyá kan náà wà Lábọ̀pọ̀, ìyẹn agbeni nìyẹn wà. Fanáwọlé.
Fanáwọlé.
Yes, Fanáwọlé. Last cab, Ọlá Mọ́mì, ìyá Àlù, yes.
Ìyá Àdìjà.
Ìyá Nàìjíríà Ọ̀yọ́, ìyá Àdìjà, yes.
Ẹni bẹ́ẹ̀ mi náà ń jámàlà gan bàdàn. Alhaji Kabiru.
Àjànàkú.
Àjànàkú.
Yes.
Ajas.
Àkọ́kọ́ oyè tí mo kọ́kọ́ jẹ nínú ọjà Ògùnpá ní Jagunmólú of Ògùnpá, Ìbàdàn land. Oyè ẹlẹ́ẹ̀kejì ní Balógun of Ògùnpá land.
Bólà Ajas yẹn ti wá?
Ajas yẹn ni Àjànàkú, èmi wá ṣọ̀tẹ̀ sí Ajas.
Ajas. Ọmọ bo ní, báwo lẹ ṣe kékeré, báwo ni ìrìn àjò yín títí di bẹ́ẹ̀ ṣe?
Ọmọ agboolé Alápìntí bíbá ẹ ní Ìfẹ́lẹ́yẹ bíbá ẹ ní mí, ibẹ̀ náà wọ́n dẹ̀ bí mi sí. Mo lọ primary school mi ní St Patrick, Ìdíkan, Ìbàdàn. Mo lọ, ìgbà tí mo ṣe tán, mo lọ secondary school mi ní Anwarul Islam Ahmadiyya. Ṣùgbọ́n tí mo kúrò ńbẹ̀, mo lọ sí poly. So àti ND1 ni mo ti kúrò ní poly.
Poly ibo nìyẹn?
Ìbàdàn Poly ń bíbá ẹ.
Ok, ẹ lọ primary school ń bí, ẹ lọ secondary school ń bí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá lọ poly Ìbàdàn.
Ní Ẹlẹ́ẹ̀lẹ́ ní secondary school.
Ẹlẹ́ẹ̀lẹ́.
St Patrick ń bíbá ẹ ní primary school, yes.
Course wo lẹ ṣe ń poly?
Banking and finance.
Banking and finance. Bank.
Banking and finance.
Ok, fún gbàtẹ́ wá ṣe tán bẹ̀rẹ̀ wọn?
Mi ò ṣetán tí mo fi kúrò.
Kí ló dé?
Ìgbà yẹn kò dá ẹ pé kò sówó mọ́ tí mo fẹ́ fi further ńgbà yẹn ni mi ò dẹ̀ torí ẹ̀ mo ṣe stop ẹ̀ ńgbà yẹn.
So gbàtẹ́ wàá sówó mọ́tẹ́ lè fi further ní poly, báwo lẹ ṣe wá tẹ̀síwájú?
Ìgbà tí mo kúrò ńbẹ̀, tá ọmọkùnrin náà ń dàgbà pé káwa náà wá nǹkan kan tá a máa fi sọ̀rọ̀, àkọ́kọ́ ń ṣiṣẹ́ ilẹ̀, iṣẹ́ ilẹ̀ mo kọ́kọ́ ń ṣe.
Kí ló ń jẹ́ iṣẹ́ ilẹ̀?
Iṣẹ́ àwọn tó ń mo máa ń talẹ̀, mo dẹ̀ máa ń bá àwọn èèyàn kọ́lé.
Ok.
Ní ara iṣẹ́ yẹn náà ni complex mi náà mo wà.
So ara àwọn investment ìgbà tí mo wà nínú iṣẹ́ ilẹ̀ yẹn, ara àwọn nǹkan tó mú wá ilé kíkọ́, mo ní hòtẹ́ẹ̀lì náà, ara complex náà lélẹ̀ náà. So
Kì í ẹ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ilẹ̀ talẹ̀?
Bẹ́ẹ̀ni.
Láwọn àdúgbò wo?
Ah, kò síbi tá a ti ṣiṣẹ́. Mo ṣiṣẹ́ ní Ireakari. A ṣiṣẹ́ ní Ọmí.
Kí làwọn nǹkan tẹ̀ ń ṣe báyìí, bóyá wọ́n fẹ́ darapọ̀ mọ́ yín, níbo lọ́fíìsì yín wà? Ẹ sílẹ̀ ní complex, ẹ sọ àwọn nǹkan tẹ̀ ń ṣe fún wọn.
Èmi ni Kàbírù Àjànàkú. Mo ní ilé iṣẹ́ tó jẹ́ pé mò ń talẹ̀, mò ń ralẹ̀, mo dẹ̀ ní àwọn tí mo ẹni tó bá fẹ́ kọ́lé, mò ń bá wọn kọ́lé. So mo dẹ̀ ní àwọn ìyàwó mi tí mo máa ń gbé aṣọ fún, tó máa ń bá mi ta ọjà, tó jẹ́ pé gbogbo bale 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 tí n bá ṣe ń kó dé, àwọn náà ni wọ́n. So láwọn material tó jẹ́ pé ìyẹn náà mo dẹ̀ tún tà báyìí náà.
Ṣètàn bá dọ́jà Ògùnpá ń sìn?
Ògùnpá, wọn máa rí wọn. Ìkan ń taṣọ, ó wà ní phase one. Ìkejì, material ló ń ta, òun ló wà ní bíbá yìí ní náà, ṣọ́ọ̀bù ẹ̀ náà dẹ̀ ní complex táwa.
So lójú méjì ní?
Bẹ́ẹ̀ ni, ìyàwó méjì ni mo ní.
Ẹ̀mí yá gùn fún wa.
Àmín.
Bá mi sọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ tán lè pè yín sí.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ lè pè wá sí ní 09025666555.
Ẹ tún pè lẹ́ẹ̀kan sí, sà.
09025666555.
Special number ni o.
Àìrọ́ sà, Ọlọ́run ló ṣe.
Ṣé òun náà ni WhatsApp yín?
Òun náà ni WhatsApp number.
Ọ̀yà yín tẹ́ bá fẹ́ pè wọ́n, bóyá ẹ fẹ́ patronize wọn, ẹ pè nọ́mbà ẹ. Ṣé bàbá.
Síbẹ̀ kò fi yín ṣeré. Ẹ kú àdúró tí o ẹ ṣe. Ó dúpẹ́ ṣe. Ẹ ò ní ṣàṣetì. Onírè tó pọ̀ tó pọ̀ tó pọ̀. Adùn rẹ̀ pẹ́tẹ́. Fẹ́yìn olólùfẹ́ alátìlẹ́yìn Kasinati.